Network tiẹ̀ ti bẹ̀rẹ̀, ó ti bẹ̀rẹ̀ iṣẹ́. Kí n sáré ṣe kíákíá kíá kí network yẹn tó máa tún dàrú, torí ní àgbègbè tí àwa wà yìí, òjò ṣú lọ́wọ́lọ́wọ́ báyìí. Tó bá sì tún ṣú báyẹn, ó máa da network rú ni. Ẹ já lọ wòwe 2 Samuel 13:20 to 29. A ó rí ọ̀rọ̀ ẹ̀gbọ́n àti àbúrò yìí níbẹ̀. Ọ̀rọ̀ ẹ̀gbọ́n àti àbúrò yìí a ó rí níbẹ̀. Ọlọ́run ò bímọ nítòótọ́, ṣùgbọ́n bí ọmọ kankan ṣoṣo tí í ṣe ẹ̀san. Lórúkọ Jésù lọ yóò gbẹ̀san rẹ lára àwọn tó ń fìyà jẹ ògo yín. Mọ́mì, gbogbo ẹni tó lógo yín ò ní tàn tó ń fìyà jẹ ìṣògo yín yẹn lọ́wọ́lọ́wọ́, Ọlọ́run yóò fìyà jẹ ẹ́. Gbogbo ohun tó fi ń pọ̀ ògo yín lójú, tó fi ń fi ògo yín wọ́lẹ̀ yẹn, Ọlọ́run yóò gbàgbára lọ́wọ́ rẹ̀, tó lóun náà padà gbèrè tìjú kó náà lè bá a sunkún lórí ìṣògo ara rẹ̀ ni. Gbogbo ẹni tó bá ti fi ògo àti ìṣerere èèyàn pààyàn lójú, kó náà bá a lè ṣe kíni, kó náà bá a lè fi ògo rẹ̀ sunkún nìkan yìí ni, kó lè bá a sunkún lórí ìṣògo ara tiẹ̀ gangan. Lórúkọ Jésù, mọ́mì, dádì, àwọn ò ní gbèrè tìjú. Ẹjá sáré gbàdúrà torí network yẹn ó ń lò ń bọ̀. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run, ẹ̀mí má jẹ́ ayé mi gbà lọ́wọ́ ẹni tó ń fi ògo mi ráre. Ọlọ́run, gbẹ̀san mi lára ẹni tó ń fi ògo mi jìyà. Bàbá, gbẹ̀san mi lára ẹni tó ń fi ògo mi jìyà ní wákàtí wọ̀nyí. Gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára gíga Jésù. Gbogbo ẹni tó ń fi ògo yín tó fi ń pọ́n yín lójú lónìí, ní orúkọ Jésù, Olúwa kó gbògo yín lọ́wọ́ wọn. Gbogbo ẹni tó fi ògo yín ráre, tó ní ìṣògo yín ó ń bí òun nínú, wípé bẹ́ẹ̀ ṣe ń ṣe yẹn gan nínú ń bí òun lọ́sàn-án, ní orúkọ Jésù Kristi, Olúwa kó jẹ́ ayé yín gbà kúrò lọ́wọ́ rẹ̀. Gbogbo tó fi ń pọ̀ ògo yín lójú ẹ, ní orúkọ Jésù, Olúwa kó yẹyẹ rẹ̀. Gbogbo agbára òkùnkùn tó ń lò lórí ìṣògo àti ìṣẹ̀dá ayé yín lónìí, ní orúkọ Jésù, Olúwa kó pọ́n nǹkan náà lójú. Ọlọ́run kó jẹ́ kẹ́ ẹ rọ́nà lọ. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Absalomu ni ẹ̀gbọ́n. Absalomu gan ni ẹ̀gbọ́n lórí àbúrò rẹ̀, ṣùgbọ́n ó lo gbogbo agbára ẹ̀gbọ́n nílé lórí. Ọ̀rọ̀ àwọn Absalomu ni mò ń sọ nípa rẹ̀ yìí. Ó lu agbára ẹ̀gbọ́n débi pé ó sì ń wò sùsù pé ẹ máa bá mi sọ ọ, ẹ bá mi fún ní ọtí wáìnì mu. Àsìkò tó bá mu ọtí wáìnì yẹn gangan òní kẹ́ ẹ pa. Ẹ̀rí pọ́gà. Ẹlòmíràn ò tiẹ̀ wulẹ̀ pa ènìyàn kó dúnbú èèyàn, ṣùgbọ́n ó ti fi ọ̀rọ̀ ẹnu, ó ti fi pa ènìyàn ní ìlú tí èèyàn wà yẹn. Ó ti fi ọ̀rọ̀ ẹnu, ó ti fi ta ènìyàn sọnù ní ìlú tí ẹ wà. Mi ò mọ ìlú àti orílẹ̀-èdè tí ẹ wà yẹn o. Ẹ rí ẹni tó ti fẹnu tà yín, tó ti fẹnu pa yín ni, tó ti mú ẹni tó yẹ ká ẹ tètè ṣe ní ojúmọmọ, ó sì ń sọ dìrọ̀lẹ́ mọ́ yín lọ́wọ́ nípasẹ̀ pé kí ni, ó ti lo gbogbo agbára rẹ̀ láti fi ba ìrìn àjò ayé yín jẹ́. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa o, èmi lágbájá ọmọ lágbájá, Olúwa já ayé mi gbà kúrò lọ́wọ́ ẹni tó fògo mi ráre, èyí tó ti fi ẹnu rẹ̀ pa mí ní ìlú tí mo wà yìí, èyí tó ti fi ẹnu rẹ̀ tà mí ní ìlú tí mo wà yìí tí ò wá jẹ́ rọ́nà lọ. Olúwa já ayé mi gbà kúrò lọ́wọ́ rẹ̀. Gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Gbogbo ẹni tó ti fi ẹnu ba ayé yín jẹ́, gbogbo ẹni tó ti fi ẹnu ta ayé yín, níbo ló tà sí? Ta lẹ́ni tó tà fún? Ta lẹ́ni tó rà lọ́wọ́ rẹ̀? Níbo ló tà sí gangan? Lónìí, ní orúkọ Jésù, Olúwa kó já ayé yín gbà lé yín lọ́wọ́. Dáàdì, mọ́mì, Olúwa yóò já ayé yín gbà ní ọ̀sán ní orúkọ Jésù. Gbogbo ibi tí ọ̀tá, gbogbo ibi tí èèyàn bí tó ta ìṣeré àti ìṣológo yín sí lọ́sàn ní orúkọ Jésù, Olúwa kó já ayé yín gbà. Ó yá, kó fa ayé yín lé yín lọ́wọ́. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ẹ jẹ́ á tún sọ fún Ọlọ́run, ẹ̀mí ọba tó pọ̀ ní ipá àti agbára, gbogbo ẹni tí mo rò ayé rẹ̀ fún ibi, gbogbo ẹni tí mi ò rò ayé rẹ̀ fún ibi, ṣùgbọ́n tó ń ro ayé mi fún ibi, fún ìkà, tó ní bí mo ṣe ń ṣe yẹn gangan nínú ń bí òun, tó ní bí òun ṣe ń rí mi tàbí òun ṣe ń gbúrò mi nínú ń bí òun, tó wá ní òun ò ní ṣe rere lójú ẹ̀mí, Olúwa bá fa ọmọ rẹ̀ dá láàmú. Ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Gbogbo ẹni tó fẹnu ta ayé mi kiri, tó fẹnu ba ayé mi jẹ́, tó fẹnu ba ayé yín jẹ́, mọ́mì, dáàdì, brọ́dà, sísítà mi, tó ní ẹ̀ ò ní ṣe rere tàbí ẹ̀ ní rọ́nà lọ, gbogbo ibi tó fẹnu ba ayé yín jẹ́ dé lónìí, ní orúkọ Jésù, Ọlọ́run májẹ̀mú ya dá padà sórí àwọn ọmọ ẹ̀. Bàbá, dá padà sórí àwọn ọmọ ẹ̀. Gbogbo ohun tó ṣe lórí ayé yín, lórí ìrìnàjò ayé yín, Pé ká ẹ mọ̀rọ̀ náà lọ yẹn lórúkọ Jésù, Olúwa dá padà sí orí àwọn ọmọ rẹ̀. Jésù jẹ́ kẹ́yìn rọ́nà lọ, bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ẹ jẹ́ á tún gbàdúrà ní ẹ̀kan sí ká tó bọ́ sínú ìpele mi. Ẹ má bínú. Ẹ jẹ́ á sọ fọ́lọ́run, ẹ̀mí ọba tó pọ̀ ní ipá àti agbára, ẹni mi ò ro ibi rò ṣùgbọ́n tó ń ro bí ro ayé mi, ẹni mi ò ro ikú rò ṣùgbọ́n tó fi kú ayé mi kiri. Ẹ rí Atọ́lọ́mù ni wọ́n pa àwọn akópa àbúrò rẹ̀ wípé kí wọ́n rọ́ lọ́tí wáìnì, àsìkò tó bá mọ ọtí wáìnì tó bá ti ń ṣe gọ́gbọ́n yẹn gan ni kí wọ́n pa. Ẹ̀rí pọ́ga. Bẹ́ẹ̀ ni èṣù àti iṣẹ́ ọwọ́ rẹ̀ bó ṣe ń wọ ẹ̀mí àti èmi àti yín kiri náà nìyẹn. Gbogbo ẹni tí wọn ò lépa rẹ̀, tí ń lépa ẹ̀mí rẹ̀ ṣùgbọ́n tó lè máa lépa ẹ̀mí mi fún ikú, tó lè máa fi ikú òjijì wá ayé yín kiri lónìí ní orúkọ Jésù, Olúwa fi ikú òjijì bẹ̀ wò. Ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Gbogbo ẹni tẹ́ ẹ̀rọ kúrò ṣùgbọ́n tó fi kú wá ayé yín kiri, bàbá o, ó yá fi kú òjijì bẹ̀ ayé rẹ̀ wò lónìí ní orúkọ Jésù. Ó yá jẹ́ kó ṣíwọ́sẹ́ nítorí ọ̀rọ̀ èmi lágbájá ọmọ lágbájá, ó yá jẹ́ ó ṣíwọ́sẹ́ lónìí ní orúkọ Jésù, kẹrẹ́ náà lọ, bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ọlọ́run májẹ̀mú yá fàṣẹ dá wa lóhùn. Ọba àwọn ọba kó fi àṣẹ dá yín lò. Gbogbo ẹni tẹ́ ẹ̀rọ kúrò tó ń ro kúrò ayé yín, gbogbo ẹni tẹ́ ẹ̀ fi kú wá tó ń fi kú wá ayé yín kiri, gbogbo ẹni tẹ́ ẹ̀rọ rojọ́ yín rẹ̀ fún ibi ṣùgbọ́n tó ń rojọ́ yín fún ibi àti fún ìkà lónìí ní orúkọ Jésù, Olúwa jọ̀ọ́ yẹ̀yẹ́. Bàbá bàbá, ó yá yẹ̀yẹ́ rẹ̀, ó yá jọ̀ọ́ gbèrè tìjú. Gbogbo agbára tó lò lé yín lórí yẹn ní orúkọ Jésù, ó yá darí ẹ̀ lórí àwọn ọmọ rẹ̀. Gbogbo àwọn ọmọ rẹ̀ ní orúkọ Jésù, mọ́jọ́ òun ò ní ìsinmi lórí wọn, torí kò jẹ́ kí ìrìnàjò ayé kó ní ìsinmi, òun náà gbọ́dọ̀ ní ìsinmi. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ẹ jẹ́ ká lọ wo Psalm 18:25 to 50. Ẹ jẹ́ ká máa lò ó, ká máa fi gbàdúrà. A lè ká sí omi ní alẹ́ yìí, ká fi wẹ̀, ká fún àwọn ọmọ wa náà, ká fi wẹ̀ wọ́n, ká dẹ̀ mu nínú omi yẹn. Èyí tá a mú ẹjẹ́ àgbẹ̀ sọ́tọ̀ ní òyìn sọ́pọ̀ mi ìwẹ̀ ní ká ẹ mú o. Ẹ gbomi tẹ́ ẹ mú, ẹ gbèsè gbẹ, ẹ wàjọ ka sáàmù sóhun àtẹ̀tẹ́ fi wẹ̀ lórúkọ Jésù. Ọ̀tá ò ní lágbára lórí ìṣẹ̀dá yín. Gbogbo agbára kágbára tó ń wá ayé yín kiri fún ìṣubú lórúkọ Jésù, òun ni yóò ṣubú lórí ìrìn àjò rẹ̀. Ọkàn yín yóò balẹ̀, bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ẹ já lọ nínú ìpele àdúrà míì. Ẹ já lọ sọ fún Ọlọ́run kí nẹ́tíwọ̀kì yẹn tó ṣe dáadáa. Ẹ já lọ sọ fún Ọlọ́run, ẹ̀mí ọba tó pọ̀ ní ipá àti agbára, Olúwa o, ohun tó tọ́ fún mi, ohun tó tọ́ fún mi, tó tọ́ fún ògo ayé mi, Ọlọ́run má jẹ́ wọ́n fi ṣàpínlẹ̀. Gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Ohun tó tọ́ fún yín, tó tọ́ fún ayé yín, ohun tó yẹ fún yín, tó yẹ fún ayé yín, lórúkọ Jésù wò ní fi ṣàpínlẹ̀. Ọlọ́run májẹ̀mú ò ní jẹ́ wọ́n fi ṣàpínlẹ̀. Ohun tó tọ́ sí yín, tó yẹ yín, tó yẹ yín lónìí ní orúkọ Jésù wò ní fi ṣàpínlẹ̀. Ògo yín lórúkọ Jésù mo ní yóò tàn dálẹ́ ni, bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ẹ jẹ́ lọ sọ fọ́lọ́run, ẹ̀mí ọba tó pọ̀ ní ipá àti agbára, Olúwa lànà fún mi. Ọdún yìí ò gbọdọ̀ bọ́ mọ́ mi lọ́wọ́. Bàbá lànà fún mi, májọ̀dún yìí ò bọ́ mọ́ mi lọ́wọ́. Ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Ọlọ́run kó lọ̀nà fún yín. Dáàdì mọ́mí, Ọlọ́run yóò lọ̀nà fún yín. Ọdún yìí lórúkọ Jésù kò ní bọ́ mọ́ yín lọ́wọ́. Ọdún yìí lórúkọ Jésù mo ní ò ní bọ́ mọ́ yín lọ́wọ́. Olúwa yóò lọ̀nà fún yín, ọkàn yín yóò sì balẹ̀, bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ẹ já lọ tó gbàdúrà yìí. Ẹ já sọ fún Ọlọ́run, ẹ̀mí ọba tó pọ̀ ní ipá àti agbára. Ẹ̀rí tí ayé bá fa fèrè tó bá gbé dúró, tí wọ́n bá gbélẹ̀ fún wákàtí kan tàbí fún 30 ìṣẹ́jú, nígbà tí wọ́n bá wo fèrè nì, ẹ̀rí pé yóò ti ràn sí i. Ìtumọ̀ ni pé ó ti fúnra ẹ̀ láàyè. Olúwa fààyè gbà mí ní ìlú tí mo wà yìí. Atẹ́gùn ló fààyè gbà nínú lára fèrè báyẹn. Olúwa fààyè gbà mí ní orílẹ̀-èdè tí mo wà yìí. Ohun tó yẹ mí yáyé mi tí mo fẹ́ lò, tí mo fẹ́ rí lò ní orílẹ̀-èdè tí mo wà yìí, ní ìlú àti ìletò tí ẹ wà yẹn, ohun tí ẹ fẹ́ lò, tí ẹ fẹ́ lò fún ayé yín, Ọlọ́run kó fààyè gbà yín. Ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Ọlọ́run májẹ̀mú yá kó fààyè gbà yín ní ìlú àti orílẹ̀-èdè tí ẹ wà ní ìletò tí ẹ wà. Olúwa fààyè gbà yín, bàbá fààyè gbà wọ́n, ọmọ kó fààyè gbà yín Lórúkọ Jésù, Olúwa yóò fi àyè gbà yín, ọkàn yín yóò sì balẹ̀. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ẹ já lọ tún sọ fún Ọlọ́run, ẹ̀mí ọba tó pọ̀ nípa àti agbára, Olúwa o, má jẹ́ wọ́n fi re mi ṣàpínlẹ̀. Bá a ṣe sọ pẹ̀lú rí bó ṣe rí, àwọn tó ṣe rere ṣe rere, àwọn tó ń kó lọ lé tuntun ń kó lọ lé tuntun. Ọlọ́run o, ìṣe rere mi o, má fowó rẹ̀ mi ṣàpínlẹ̀ fún ọmọ ẹlòmíràn. Ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Oore yín lórúkọ Jésù kò ní fi ṣe àpínlẹ̀ fún ọmọ ẹlòmíràn. Oore yín lórúkọ Jésù mo ní ò ní fi ṣàpínlẹ̀ fún ọmọ ẹlòmíràn. Ògo yín yóò tàn, ìràwọ̀ yín yóò bú jáde. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ẹ jẹ́ lọ sọ fún Ọlọ́run. Oṣù kẹrin la wà yìí o. Ọdún yìí ti dá sí mẹ́ta báyìí. Oṣù yìí gangan ló dá sí mẹ́ta. Ọlọ́run májẹ̀mú, oṣù yìí ó pè mí, jí ó pè mí ju bí mo ṣe wà tẹ́lẹ̀ lọ. Bí oṣù January ò bá pè mí, tí February ò pè mí, tí April ò pè mí, Ọlọ́run o, Ọlọ́run jẹ́ kí oṣù kẹrin jẹ́ pè mí. February, March, April bí ò bá pè mí, Ọlọ́run, oṣù kẹrin tí ṣe April, Olúwa jẹ́ ó pè mí. Ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù Kristi. Bí oṣù kìíní, kejì, kẹta ò bá pè yín, dáàdì, mọ́mí, oṣù kẹrin yóò pè yín lórúkọ Jésù. Bí ọ̀tá fẹ́, bí ọ̀tá kọ̀, ohun tó yẹ ká ẹ ṣe ní oṣù kìíní àti kejì àti kẹta tẹ́ ẹ lè ṣe pẹ̀lú ìrọ̀rùn yẹn, lórúkọ Jésù, oṣù kẹrin ẹ ó ṣe pẹ̀lú ìrọ̀rùn. Oṣù kẹrin yóò pè yín lórúkọ Ọlọ́run májẹ̀mú. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ẹ já lọ tún gbàdúrà. Ẹ já sọ fún Ọlọ́run. Gbogbo ọdún, gbogbo ọdún ní máa pè ẹlòmíràn. Ọlọ́run jọ́dún yóò pè mí náà. Èmi lágbájá ọmọ lágbájá, jẹ́ kọ́dún ìpè èmi náà. Ó ti ń pè àwọn kan bọ̀, yóò tún pè àwọn kan lọ́la. Ọlọ́run, ọdún tí èmi wà, ó yá jẹ́ ó pè mí. Ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára Jésù, agbára Jésù Kristi. Ọlọ́run májẹ̀mú o, ọdún yìí ó pè yín, ọdún yìí ó pè mí lórúkọ Jésù. Ire yín ò ní di àpọ́nlé. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Fún àwọn oníṣòwò, ẹ jẹ́ á gbàdúrà yìí. Oníṣòwò, Ọlọ́run májẹ̀mú, Olúwa kó mí sí yín. Iṣẹ́ ọwọ́ yín kò ní jẹ́ ìdààmú. Wàhálà ìdààmú kò ní ṣẹlẹ̀ lórí iṣẹ́ yín. Iṣẹ́ ọwọ́ yín lórúkọ Jésù mú ní yóò pè yín. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Fún àwọn tó ń ṣiṣẹ́ ọwọ́, tó níṣẹ́ ọwọ́, Ọlọ́run májẹ̀mú yá kó mí sí iṣẹ́ ọwọ́ yín. Iṣẹ́ ọwọ́ yín ní orúkọ Jésù, Olúwa yóò mí sí, ọkàn yín yóò sì balẹ̀. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Fún àwọn tó ń gba àlejò ní ọ́fíìsì, àwọn tó jẹ́ pé oní ọ́fíìsì ni wọ́n, Ọlọ́run májẹ̀mú, Olúwa kó mí sí ọ́fíìsì yẹn lórúkọ Jésù. Olúwa yóò tán ògo yín. Iná ògo yín ò ní kú, ọ́fíìsì yín ò ní di títì pa. Àlejò ayọ̀ lórúkọ Jésù, ẹ gbà àlejò ayọ̀. Kọ́dún tó parí lórúkọ Jésù, mo lẹ́ gbà àlejò ayọ̀. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Fún àwọn tó ń tà, àwọn tó ń tajà wẹ́rẹ́wẹ́rẹ́, ẹja sọ fọlọ́run, ẹ̀mí ọba tó pọ̀ ní ipá àti agbára, Olúwa kó mi sí iṣẹ́ ọwọ́ yín. Gbogbo ọjà yín ní orúkọ Jésù kò ní di òkúta. Wàhálà ìdààmú ogun gbèsè kò ní tọ́ sí iṣẹ́ yín. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Fún àwọn tó ń ṣàìsàn, ó yẹ jẹ́ ká bomi síwájú. Ọlọ́run májẹ̀mú o, ó yẹ kó wọ inú àgọ́ ara yín lọ. Omi ìgbọ́rọ̀ Olúwa kó ṣẹ́ fún ìwòsàn ara yín tó péye ní orúkọ Jésù. Mọ́mì, dádì, ẹ̀ ò ní fi àìsàn lọ ilé ayé yín. Gbogbo ogun ẹ̀sán, gbọ́ ọ̀rọ̀ Olúwa nínú àgọ́ ara yín ní orúkọ Jésù. Ó yẹ kó fi ayé yín sílẹ̀. Bàbá, bàbá, ó yẹ kó fi ayé yín sílẹ̀. Ẹ ò ní ṣàìsàn, àìsàn ò ní ṣe yín. Gbogbo ogun ẹ̀sán yẹn lórúkọ Jésù, ẹ ò ní gbúrò rẹ̀ mọ́. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ọwọ́ Ọlọ́run kó wà ní ara yín, ọkàn yín yóò balẹ̀ ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Àti èmi àti yín, a ò ní dòkú, kódà ò ní fẹ́ dòkú. Ọwọ́ Ọlọ́run kó gbé yín dúró. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run níléeṣẹ́ ìbílẹ̀ rédíò Nàìjíríà níbí pẹ̀lú iléeṣẹ́ ìbílẹ̀ rédíò tẹlifíṣàn ní ìlú UK. Ní orúkọ Jésù, Olúwa yóò máa mú yín tẹ̀síwájú. Iléeṣẹ́ yìí ò ní di títì pa. Ọwọ́ Ọlọ́run kó ràn yín lọ́wọ́, kó gbé orí yín sókè. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ní ìjọ mẹ́jẹ jẹ́ pẹ̀lú lórí ètò Òun Olúwa látẹnuyàdé rẹ̀ abániṣẹ́ JP tó wọ́n láti ilé ìjọsìn wa ìjọ Ṣẹ́gun tèmi lè àánú lórúkọ Jésù. Olúwa yóò fàánú bẹ ayé wa wò, Olúwa yóò fàánú tún ayé wa ṣe. Ní ìjọ mẹ́jọ àti èmi àti yín àní dòkú, ọwọ́ Ọlọ́run kó ràn yín lọ́wọ́, bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín.